Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti tú àṣírí o. Wọ́n ti lahùn síta lórí àwọn báńdíìtì tí wọ́n ń pa èèyàn tó sì ń jí èèyàn gbé kiri, èèyàn àwọn Fúlàní apààyàn tíjọba fún lórúkọ báńdíìtì, tí iléeṣẹ́ ààrẹ sì jẹ́ kó di mọ̀ wípé àwọn mọ ibi tí àwọn báńdíìtì, ibi tí wọ́n ń farapamọ́ sí, àwọn mọ ibi tí wọ́n wà, àwọn sì mọ ibi tí wọ́n ń kó àwọn èèyàn pamọ́ sí. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti fẹ́ máa mẹ́hẹ̀ kọjá sísọ, tó jẹ́ pé bí àwọn báńdíìtì bá ṣe ń jí èèyàn gbé ẹni wọ́n ń pààyàn kiri. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí ló dá ariwo ńlá sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tó di nǹkan ńlá tó jẹ́ kí ọkàn àwọn èèyàn kó má balẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tó kọjá làwọn oníṣẹ́ ibi náà kọ́kọ́ ya wọ iléèwé àwọn obìnrin ti girama, èèyàn Government Secondary School tó wà ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin 25 gbé. Nígbà tí yóò sì tó di ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, àwọn báńdíìtì wọ́n mà tó ya wọ ṣọ́ọ̀ṣì Christ Apostolic Church Òkè Ìṣẹ́gun tó wà ní ìlú Ẹrúkù ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ náà ti jí àwọn ọmọ ìjọ náà tó jí bíi 38, 38 gbé, tó sì fẹ̀mí èèyàn bíi mẹ́ta ṣòfò nínú ṣọ́ọ̀ṣì náà. Nígbà tí yóò tó wá di ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní gọ́ngọ́ mà tó sọ nígbà táwọn báńdíìtì tó mà tó ya wọ iléèwé St Mary Catholic School tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger. Níbẹ̀ ni wọ́n sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ tí ó tó 300 tí wọ́n jí wọn kó. Bẹ́ẹ̀ ni wọ́n tún kó àwọn olùkọ́ wọn táwọn náà fẹ́ẹ̀ tó bí 12 sí 15 tí wọ́n kó wọn papọ̀ tó sì kó wọn wọnú igbó lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ti rí àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ ní ìlú Eruku àti ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi, wọ́n ti rí gbogbo wọn gbà sílẹ̀. Ṣùgbọ́n 50 nínú àwọn tó jí ní iléèwé St Mary Catholic School ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger, 50 ló ti padà wálé nínú wọn, tí àwọn tó kù lọ sì wà nínú igbó dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣáà nígbà tí wọ́n ń tú àṣírí nípa àwọn báńdíìtì náà, iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn Arise TV nínú ọ̀sẹ̀ tá a wà yìí, inú mà ti jẹ́ kó dì í mọ̀ wípé àwọn ajínigbé náà ìyẹn àwọn báńdíìtì, àwọn sì mọ̀ ibi tí wọ́n wà. Báyọ̀ Ọ̀nànúgà ní àwọn báńdíìtì tó tiẹ̀ jí àwọn ọmọléèwé ìlú Maga ní ìpínlẹ̀ Kẹ́bí gbé, ó láwọn ti mọ ibi tí wọ́n wà, ṣùgbọ́n ó ní ìdí tí àwọn kì í fi lè lọ ṣígun fún àwọn báńdíìtì náà káwọn lọ pa wọ́n nípakúpa. Ó ní bó ṣe jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé pamọ́ yìí iná fi ń ṣe ìdáàbòbò, nítorí pé báwọn bá lọ ń yìnbọn lù wọ́n tàbí ju bọ́ǹbù lù wọ́n, àwọn yóò ṣèṣì pa àwọn aláìṣẹ̀yìn àwọn ọmọ tán jí gbé. Bẹ́ẹ̀ ló láwọn aráàlú ló yí wọn ká níbi tí wọ́n farapamọ́ sí, nítorí pé àwọn ọmọ ibi tí wọ́n farapamọ́ sí, àwọn sì mọ àwọn báńdíìtì náà, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n láti lọ kojú wọn bẹ̀ nítorí pé àwọn aráàlú ni wọn yóò pa. Báyọ̀ Ọ̀nànúgà ní káwọn aráàlú rántí ọdún kan tí àwọn sójà tó lọ ju bọ́ǹbù síbi táwọn Boko Haram wà láì mọ̀ pé àwọn aráàlú wà ń bẹ̀, èyí tó jẹ́ kán pa aláìṣẹ̀ tó di ariwo ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ní ìdí nìyẹn o tí àwọn òfin lọ máa pa àwọn báńdíìtì náà nípakúpa nínú igbó tán.